Àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé, a kí yín, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sí orí ètò. A kí bàbá wa dáadáa, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, bàbá ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, Ọ̀jájá the second. Bàbá, mo kí yín sà, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú kó lè dá, ẹ kú àdúrótì ọmọ káàárọ̀ oòjíire. Ẹ kú àdúrótì wa, ẹ dẹ̀ kú ìgbàlejò wa àná. Mo kí bàbá dáadáa, bàbá ẹ pẹ́ fún wa, a rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ kí. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, popularly known as Koiki Media. Bàbá ẹ káalẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun, a kú ìsinmi òní, a ní fi èyí ṣe àṣemọ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Mo kí Mr. Ọláyọmí Kóìkí pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú kó lè dáa. Ẹ ní ṣílẹ̀ tẹ̀sà, ẹ ní jábọ̀ o, ọmọ aráyé á máa fẹ́ yín ni o, lágbára àṣẹ Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá mi Májàsọ́lá Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, bàbá ẹ káalẹ́ o, ẹ kú ìrìn àná, àjàborí lẹ máa jà o, ẹ máa kó wa délẹ̀ lérí, à ń rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára àṣẹ Èdùmàrè, ẹ ní jábọ̀ o, àṣẹ́gun. Mo wá tara bẹ́ẹ̀, mo kí bàbá wa, Professor wa Adébánjí Akíntóyè Emeritus, bàbá dáadáa, bàbá tó mọyì ọmọ, mo kí yín sà bàbá, ọ̀já tí ẹ fi ń pọ̀n wá kò ní já mọ́ yín lọ́wọ́ lágbára àṣẹ Èdùmàrè, ẹ kó wa délẹ̀ lérí, ẹ ní fojú sunkún ọmọ o, bó tilẹ̀ wù kẹ́ pẹ́ láyé tó, ẹ ní mọ sàárè ọmọ o, lágbára àṣẹ Èdùmàrè, àṣẹ́gun o, àṣẹ́gun. Mo wá tara bẹ́ẹ̀, mo kí ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, nítorí pé ẹ̀yin gan lẹ̀ ń jẹ́ kí Koiki Media ń mí, ẹ̀yin gangan gangan lẹ̀ ń jẹ́ Koiki Media, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa yín, ẹ̀yin gangan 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 ní Koiki Media. A kí yín sà, a kí yín mà, wípé ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Ẹ wá ṣeun bí ẹ ṣe máa ń darapọ̀ mọ́ wa, bí ẹ ti ń bá wa ń ṣe é, ẹ ṣé gan ni, a mọ̀ ọ́ lóore o, àní wá yín tì, ẹ ní ṣílẹ̀tẹ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ajìjàǹgbara, àní wá yín tì, àní wá yín tì o, àwa la máa wá, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà là á sì máa bá agbára àṣẹ Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa máa share, ẹ bá wa máa share. Ọwọ́ tí ẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí agbára àṣẹ Èdùmàrè. Ẹ bá wa share, ẹ jẹ́ kọ́wọn èèyàn wá kàn darapọ̀ mọ́ wa. Bí ẹ ti ń wọlé, mo gbà ládùúrà yìí pé ẹ ní fi lè ṣe àṣemọ́ o. Ìsinmi òní, ìsinmi aláyọ̀ la jẹ́ fún yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ní àná, gbogbo wa la mọ̀ wípé a lọ sí ìlú Ilé-Ifẹ̀ lánàá. Àná dẹ̀ yẹ ọmọ Yorùbá. Àná ó san ọmọ Yorùbá gan. Ó san ọmọ Yorùbá. Àná ó bí ijó fún wa Bẹ́ẹ̀ ni ó bí ayọ̀ fún wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa kò tẹ̀ ń ṣe ohun tí a lérò la bá ńbẹ̀, la bá lọ́dọ̀ bàbá wa Ọ̀jájá the second. Bàbá, kẹ́ ẹ pẹ́ o. Ohun tí a lérò òun kọ́ la bá. Inú gbogbo ọmọ Yorùbá wá dùn wípé àṣé bàbá gan nífẹ̀ẹ́ àwọn ọmọ tí wọ́n kó sẹ́yìn, àṣé bàbá wa nífẹ̀ẹ́ wa bí eléyìí. A kí yín sà bàbá, ọ̀já tí ẹ fi ń pọ̀n wá kò ní já mọ́ yín lọ́wọ́, agbára àṣẹ Èdùmàrè. Ẹ máa kó wa délẹ̀ ìlérí. Ìgbà tiyín nílẹ̀ Yorùbá, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn, agbára àṣẹ Èdùmàrè. Bàbá, èmi pàápàá tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tí mò ń gbẹnu olóyè sọ̀rọ̀ lálẹ́, ó jẹ́ ohun tó jẹ́ ohun ìdùnnú fún mi. Àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bàbá wa lánàá, ó jẹ́ nǹkan ìdùnnú fún mi. Nítorí pé bàbá wa Ọ̀jájá the second, in fact, wọ́n proof ara wọn lánàá wípé yes, wípé ojúlówó ọmọ Yorùbá ni wọ́n, pé àwọn kì í ṣe ọ̀dàlẹ̀, tó wá múnú gbogbo ọmọ Yorùbá dùn. Inú wa dùn gan. Ìdí náà ni olóyè Májàsọ́lá pẹ̀lú Mr. Ọláyọmí Kóìkí ṣe ní ká jáde ní alẹ́ yìí pé ká wá fi ẹ̀mí ìmoore hàn, ká bá wọn kí gbogbo àwọn ọba tí wọ́n ti gbà wá lálejò, tí wọ́n sọ wípé gbọingbọin làwọn dúró lé ẹ̀yìn ọmọ káàárọ̀ oòjíire. A mọ̀ ọ́ lóore o, a mọ̀ ọ́ lóore gan. Gbogbo ẹ̀yin ọba ládéládé tí ẹ ti gbà wá lálejò, àtẹ̀yin tí ẹ tí gbà wá lálejò tẹ́ ṣì ń retí wa. A kí yín sà, a kí yín mà. Ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì Yorùbá, ẹ kú àdúrótì ìran yín. Mo gbà ládùúrà yìí pé lójú ẹ̀mí yín, ogun ò ní kó Yorùbá lọ, agbára àṣẹ Èdùmàrè. Ogun ò ní kó wa lọ o nílẹ̀ Yorùbá, ogun ò ní kó Yorùbá lọ. Mo kí bàbá wa kábíyèsí, bàbá ọba Ọdẹ́sàn tìlú Ọdẹ́sàn nílùú Ilé-Ifẹ̀. Ìkan lára àwọn ọba pàtàkì nílẹ̀ Yorùbá tí wọ́n dúró tán wípé ohun kankan ò gbọdọ̀ ṣe àwọn ìran wọn sẹ́ẹ̀. Ọba Ọdẹ́sàn, ó pẹ́ tí bàbá yẹn ti dúró ti Yorùbá tèmi mọ̀. Kódà nígbà tí olóyè wà ní prison ní Benin, bàbá yẹn ṣe àwọn iṣẹ́ takuntakun kan. Bí bàbá ṣe máa ń pè mí, bàbá pè mí, bàbá ní ọ̀rẹ́ wa ni bàbá máa ń pè mí. Bàbá ní ọ̀rẹ́ wa, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí. Èmi náà ó ní àwọn ètò tí mò ń ṣe lọ, ṣùgbọ́n jẹ́ á jọ máa ṣe. Ìwọ náà máa ṣe eléyìí, máa ṣe àìmọye nǹkan lóríṣiríṣi ètò àdúrà tí bàbá máa ń gbìyànjú Ká dẹ̀ tún pe àwa náà, eléyìí tí ipa tiwa ò bá ká, bàbá ní àwọn máa ṣe yẹn fúnra wọn, fúnra wọn. Fact, bàbá, àní wá yín tì, Ọba Ọdẹ́sàn, kábíyèsí, mo rí yín lánàá, inú mi dùn wípé ẹ wà lórí ìjókòó pẹ̀lú bàbá wa Ọ̀jájá the Second láti gba àlejò olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín sá bàbá, ẹ kú kó lè dá. Ibi tí ẹ tò sí ibi dáadáa ni, tó múnú gbogbo àwa ọmọ ládéládé ládé, tó múnú wa dùn, tó múnú wa dùn. Ìgbà míì tí ìjà bá fẹ́ ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín àwọn agitators, kábíyèsí tí mò ń sọ yìí, wọ́n á pe conference call, wọ́n á ní à, kí ló fa ìjà yín, kí ló fa ìjà yín? Àìmọye ìjà ni bàbá ti parí tí wọ́n ti settle tí mo mọ̀. Bí bàbá ṣe jẹ́ kábíyèsí tó yẹn, wọn ò fi ọ̀rọ̀ ọmọ Yorùbá, wọn ò fi ṣeré. Ìyẹn kábíyèsí ọba Ọdẹ́sàn tìlú Ilé-Ifẹ̀, kan lára àwọn ọba tó dúró tán nílẹ̀ Yorùbá ni, tí wọ́n dúró tán. A kí yín sà bàbá, ẹ pẹ́ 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 lórí àpèrè bàbá yín. Ẹ dàgbà ju ará òwúrọ̀ lọ lágbára àṣẹ Èdùmàrè. Bó ti wá wù kẹ́ pẹ́ láyé tó o, bàbá ọba Ọdẹ́sàn tìlú Ilé-Ifẹ̀, mo gbà ládùúrà pé ẹ ní mọ sàárè ọmọ o. Ẹ ní mọ sàárè ọmọ, agbára àṣẹ Èdùmàrè. Ẹ kú ìgbàlejò àwa ọmọ yín. Ọ̀já tí ẹ fi ń pọ̀n wá kò ní tú, bẹ́ẹ̀ ni kò ní já mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tí ẹ bá ti ń dè, Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á máa bá yín dè. Eléyìí tẹ́ bá dẹ̀ ti ń tú, Elédùmarè á máa bá yín tú. Agbára àṣẹ Èdùmàrè. Bàbá kẹ́ pẹ́. Ó nídìí pàtàkì tí mo fi kí bàbá bí eléyìí, torí pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní bàbá nígbà tí olóyè wà ní Benin nínú prison, takuntakun ni ọba Ọdẹ́sàn, kábíyèsí bàbá, tí wọ́n ṣe. Wọ́n kó ipa takuntakun nígbà náà. Kábíyèsí, àní wá yín tì o, ẹ ní sọnù mọ́ wa lọ́wọ́. Àwọn ọmọ yín tẹ̀ ń kó jẹ yìí, ẹ máa kó wa délẹ̀ ìlérí ni. Ilẹ̀ ìlérí tí ẹ̀ ń lépa, tí ẹ darapọ̀ mọ́, tí àwa darapọ̀ mọ́ yín, tí a jìjọjọ́ ń lépa yín, a jọ máa débẹ̀ ní láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni bàbá wa, ilẹ̀ Yorùbá máa tòrò. Agbára Ọlọ́run Elédùmarè. Ilẹ̀ Yorùbá máa tòrò. Ẹ ṣé gan ni bàbá wa Ọláwọlé Stephen. Ilẹ̀ Yorùbá máa tòrò. Àpẹẹrẹ ló ti wọ̀n lánàá pé kò sóhun, kò sí mìmì kan tó máa mì ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá máa tòrò. Àpẹẹrẹ kan nìyẹn lánàá. Mo sì ń bọ̀ lórí bàbá wa Ọ̀jájá the Second. Ọba Ọdẹ́sàn, kábíyèsí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ máa dàgbà ju ará òwúrọ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ẹ ṣe, kódà tí ò tiẹ̀ wọ̀n sí olóyè gan fúnra wọn. Olóyè máa, wọ́n lè má tí ì mọrú ẹni tẹ́ jẹ́ nínú struggle. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo mọ̀ pé ó máa kan olóyè lára, torí pé Tí ò bá jẹ́ ìdí kámẹ́rà tí mo dì mú lánàá, kódà bá lọ fetí kan olóyè pé, "Ah, olóyè, bàbá yẹn, bàbá yín o, belébelébelé ni wọ́n pa, belébelé ni wọ́n kó nígbà tẹ́ wà nínú prison." Ṣùgbọ́n mi ò ní àǹfààní ẹ̀ láti ṣe yẹn. Dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ mi yìí ó máa dé ọ̀dọ̀ olóyè. Agbára àṣẹ Èdùmàrè, tí olóyè sì máa fi ẹ̀mí ìmoore wọn sí yín. Àìmọye ẹbọ, àìmọye ètùtù ni bàbá ọba Ọdẹ́sàn tí wọ́n ṣe nítorí ti olóyè, torí pé kí olóyè lè gba òmìnira. Ibẹ̀ láti wá rí àwọn kan tí wọ́n ń ṣe pé kí olóyè má bọ́ ńbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu kábíyèsí Ọ̀jájá the Second lánàá. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni ọba Ọlọ́dẹ́sàn wà, ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní sáré kiri. Ṣé owó ni wọ́n ń ná ńgbà yẹn? Ọba Ọdẹ́sàn wọn ò dó síbì kan lọ́jọ́ kan kán sọ wípé ká mówó wá, pé àwọn fẹ́ ra nǹkan báyìí sí ara nǹkan táwọn fẹ́ ṣe. Bàbá yẹn ń mú láti ọwọ́ ara wọn ni, wọ́n dẹ̀ ń ṣe é. Eléyìí tó bá yẹ káwa náà tún ṣe, wọ́n á fún wa, wọ́n á ní, "Ah, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí." Bàbá, ẹ ṣé gan ni o. Gbogbo ọmọ Yorùbá sì ń bọ̀ wá fi ẹ̀mí ìmoore wọn ní ààfin yín. Nítorí pé ìdí tí mo fi ń ṣe eléyìí ni wípé yínníyínní kẹ́ni lè ṣe míì. Yínníyínní kí ẹni lè ṣe míì. Ìdí nìyẹn tí a fi ń mú ẹ̀mí ìmoore wá sí ọ̀dọ̀ yín, bàbá. Ẹ ṣé gan ni. A wá lọ sí ọ̀dọ̀ gbogbo àwa ọmọ Yorùbá tí a rìnrìn àjò lánàá. A kú ìrìn náà. Mo gbà ládùúrà pé Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní á pín gbogbo wa lérè o. Ìtàn rere òun ni a máa pa nílẹ̀ Yorùbá. Agbára àṣẹ Èdùmàrè, agbára àwọn tó láyé. Mo wá tara bẹ́ẹ̀, mo balẹ̀ gìjà sí ọ̀dọ̀ bàbá wa Ọ̀jájá the Second. Igbákejì Olódùmarè. Mo lé àwọn ìtàn kan bá ní pálásì bàbá lánàá. Ah, tó múnú mi dùn wípé, ah, ṣé pé èmi náà lè ní àǹfààní láti lè mọ àwọn ìtàn tí mò ń rí yìí. Inú mi wá ń dùn lánàá yẹn pé, èmi náà ní àǹfààní láti lè mọ irú ìtàn bí eléyìí. Káì, kábíyèsí rẹ̀ Elédùmarè. Kábíyèsí Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ lótùú Ifẹ̀ o. Mo kí yín o, ìdọ̀bálẹ̀ là ń kórí adé o. Ìdọ̀bálẹ̀ là ń kórí adé o. Mo wólẹ̀ fún yín o, kábíyèsí. Orí ìdọ̀bálẹ̀ mo wà o. Orí ìdọ̀bálẹ̀ mo wà, kábíyèsí. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, kábíyèsí. Igbákejì Elédùmarè. Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o, kábíyèsí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ ti ṣe tí ò wọ̀n sí àwa ọmọ Yorùbá.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wá wọ̀n sí wa lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wọ̀n sí wa. Bàbá, ẹ máa kó wa délẹ̀ lérí o. Iṣẹ́ ilé tẹ̀ tí wá dáwọ́ lé yìí, kábíyèsí bàbá. Kábíyèsí bàbá. Gbogbo àwa ọmọ Yorùbá lẹ máa kó délẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè. Ọ̀tá lè máa dún mọ̀húrú mọ̀húrú, irọ́ ni wọ́n ń pa. Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo wo ṣàkú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, mo wá rò lọ síwájú, mo rò lọ sósì. Mo ní Ọọ̀ni of Ilé-Ifẹ̀, Ọ̀jájá the second, kábíyèsí ọba olórí aládé nílẹ̀ Yorùbá. Bàbá yẹn, lójú tèmi fi wò ó, ó dàbẹ́ ni wípé Awólọ́wọ̀ ló padà wá. Ó dàbẹ́ ni wípé Awólọ́wọ̀ ló padà wá sílẹ̀ Yorùbá. Tí olóyè Ìgbòho Òòṣà, tí àwọn Tàfá Adéoyè, Fábùnmi Òkèmẹ̀sí, àwọn jagunjagun jagunjagun tó ti lọ, tó wá jẹ́ pé àwọn ló wá gbé olóyè wọ̀, ó gbé àwọ̀ olóyè wọ̀ tó padà wá náà. Ẹ rí i pé ìpele méjì ni bẹ́yẹn. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Mo ní ní àsìkò Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, àsìkò yìí ni Yorùbá máa bọ́ lé oko ẹrú finally, tí àṣẹ dẹ̀ máa gùn. Àsìkò yìí ni ìgbà tí mo wò, tí mo ka oyè ọba tí wọ́n ti jẹ ní ilẹ̀ Yorùbá lánàá, I thought it was 70 obas ni wọ́n ti jẹ ní, sorry, ní Ilé Ifẹ̀. Ọba 70, 70 obas. Hi. Àwọn tó kó wa lẹ́rú ló yẹ ká máa ṣẹ́ èpè fún. Èyí tá a fi ń ṣẹ́ èpè fúnra wa, a nílò èpè. Àwọn tó kú wá, tán wá yí ìtàn, tán fẹ́ wá yí ìtàn Yorùbá padà, àwọn ló yẹ ká máa ṣẹ́ èpè fún. Èpè ò yẹ ọmọ káàárọ̀ oòjíire, nítorí pé mo rí àwọn history kan ní ààfin bàbá sẹ̀ lánàá, ibi tí Ọlọ́run jogún agbára fún Yorùbá dé. Oh. Ah! Kí ló wá dé táwa fúnra wa ò mọyì ara wa, tá a mọrú ohun tá a ní, a mọyì ohun tá a ní? Hey, hey, hey. Wọ́n wá, òyìnbó wá wá, wọ́n wá pe kinní kan ní, ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀ because wọ́n á tún ní a tún ja ìjà ẹ̀sìn ni. Tí bá lọ ń sọ, wọ́n á ní à ń ja ìjà ẹ̀sìn ni. Ah! Ọlọ́run máa jogún agbára sílẹ̀ Yorùbá. Kì í máa ń ṣe nǹkan àlùmọ́nì nìkan ni Ọlọ́run jogún sílẹ̀ Yorùbá. Ah!
Ọlọ́run dìídì parí gbogbo nǹkan sílẹ̀ Yorùbá. Ah, alábàjọ tí àwọn Lord Lugard tán fi ṣe research tí wọ́n dé orí ilẹ̀ Yorùbá by all means, tán wá tàn wá. Ah, wọ́n wá gba gbogbo nǹkan lọ lọ́wọ́ wa. Wọ́n wá gba gbogbo nǹkan lọ lọ́wọ́ wa. Hey! Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àṣẹ o ò dé àkùrọ̀ bàbá ẹlòmíì ló ń sọ pé ti bàbá àti tiẹ̀ ló lómi jù. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àsìkò ti wá tó tí ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, bàbá ní àwọn fẹ́ là wá lójú. Bàbá ní àwọn fẹ́ wá là wá ní ojú ní ilẹ̀ Yorùbá. Bàbá ní tá a bá rí àṣìṣe àwọn ká má wo bẹ̀, wípé àwọn mọ nǹkan táwọn ń ṣe, kò ń ṣe pé wọ́n ṣe àṣìṣe. Bàbá ní ká má tiẹ̀ wo bẹ̀, wọ́n ní wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní bí wọ́n fẹ́, bàbá sọ jáde loud and clear, wọ́n ní bí wọ́n fẹ́, wọ́n ní bí wọ́n kọ̀, wọ́n ní Yorùbá máa kúrò lóko ẹrú. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ah! Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ẹ jẹ́ ká máa yọ̀. Àsìkò à ń lọ sórí afẹ́fẹ́ lọ máa bára wa jẹ́ is over. Ọba tó bá mọ̀ wípé òun ò ṣe tiwa, tó bá ti tó àsìkò, kò séèyàn tá a kọ́ tá a fi kẹ́rù ẹ̀. Òun la fi ń rọ ẹ̀yin ọba, gbogbo ohun tí ì bá wù kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kó máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin yín, ẹ pera yín sí àjọ tó ní kinní kan mi ní pèjá, nítorí pé a ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sọ́ba àti lọ fẹnu wa gbolẹ̀ lọ́dọ̀ bàbá wa, tó túmọ̀ sí wípé gbogbo ọba olórí aládé nílẹ̀ Yorùbá wọ́n ti yọ́nú sí wa. Ibi tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, bàbá mo kí yín náà, mo kí yín, ẹ káalẹ́ sà. Ohun tí èmi fẹ́ sọ ni wípé ẹ̀yin àti bàbá Ọ̀jájá the second, ẹ ṣe ìpàdé ìdánkọ́ńkọ́. Ohunkóhun tí ì bá wù kó máa ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbọ́ lẹ́nu bàbá lánàá, nítorí pé bàbá sọ, wọ́n ní kò sírú ọ̀rọ̀ tí ẹnìkan lè sọ sí wọn tó lè dùn àwọn. Tó wá túmọ̀ sí wípé bàbá ò ní ìkùnsínú sí ọba kankan nílẹ̀ Yorùbá. Bàbá wa Ọọ̀ni, wọn ò ní ìkùnsínú sí ẹnì kankan nílẹ̀ Yorùbá. Tó túmọ̀ sí pé ipò tí a ti bá bàbá wa lánàá, bàbá wa proof ẹ̀ fún wa, wọ́n dẹ̀ proof ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá.
Tó túmọ̀ sí pé ipò àkìtàn ni ẹni tó bá jẹ́ olórí tọ́wọ́n ṣe tán, tọ́wọ́n dẹ̀ ń fi ara gba irú ìdọ̀tí kí ìdọ̀tí tí bá wù kán sọ sí ààtàn tiwọn. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Bàbá, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ wípé bóyá olóyè lọ tàbùkù yín ní Ilé Ifẹ̀, olóyè wọn ò ṣe bẹ́ẹ̀ o. Oríkì ìdílé tiwọn ni wọ́n kì. Ojú tó dẹ̀ yẹ kẹ́ fi wò ni wípé ìgbà tí olóyè wá sí ààfin yín, olóyè wọn kíra wọn ní the same oríkì yín tí ẹ̀ ń fúnra yín mọ̀ pé oríkì ilé bàbá wọn ni. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé àsìkò tó bọ́ sí, àsìkò tó bọ́ sí, àsìkò tó bọ́ sí, ẹ fi ń wò ó pé bóyá ṣe ni olóyè lọ tàbùkù yín. Olóyè ò tàbùkù yín o. Olóyè ò tàbùkù yín. Ẹ̀yin ẹ gba olóyè bí ọmọ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ nífẹ̀ẹ́ Yorùbá, ní ìfẹ́ ọmọ Yorùbá ló jẹ yín lógún. Ẹ má kọ̀ jẹ́ ká fi, ẹ má jẹ́ ká fi báwo máa ṣe lo ọ̀rọ̀ iná tí ò ní dàbí ọ̀rọ̀ kùbákùgbé. Ok, ẹ jẹ́ kí n tiẹ̀ kúrò lórí ẹ̀ kí n má di pé mi ì fẹ́ ṣe ọ̀rọ̀ sọ sọ́ba aládé. Ṣùgbọ́n ohun tí kò ń ṣe ti olóyè, ẹ má jẹ́ ká fi kọ́ olóyè lọ́rùn. Nítorí pé gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rín ẹ̀ àti bàbá Ọọ̀ni, olóyè ò mọ bó ṣe bẹ̀rẹ̀, olóyè ò kò sí nǹkan tó kàn wọ́n pa ẹ̀. Bọ̀ wípé a wá kí oríkì ilé bàbá tiwa, ìyẹn ò wá ní wípé kẹ́ ìtorí ẹ̀ ká máa fọ́ àgbọn lórí aláìṣẹ̀. No, no. Ibi tí ẹ ti máa mọ̀ wípé àwọn èèyàn fẹ́ máa dá awuyewuye sí ilẹ̀ Yorùbá ni wípé nígbà tí a kọ́kọ́ wá sí ààfin tiyín náà, the same thing ṣẹlẹ̀ o. Tán ní ẹ definitely ṣe ni olóyè ò pọ́n Ọọ̀ni lé, ẹ ṣèbí ṣé ààfin Aláàfin ló yẹ kó kọ́kọ́ lọ. So ẹ jẹ́ káwa fúnra wa ká pera wa sí àjọ tó ní ìrònú, kí gbogbo wa mọ̀ wípé àwọn kan kọ̀ jókòó láti fẹ́ máa da ilẹ̀ Yorùbá rú, tí àwa fúnra wa tá a dẹ̀ nílò láti gbà fún wọn. Báwo ni a ṣe ní má gbà fún wọn? Kò ń ṣe pé ká máa jáde fún wọn, ká lọ máa fún wọn ní èsì ni a fi ní má gbà. Báwo la ṣe fẹ́ gbà ní pé tán bá ti sọ, ẹ jẹ́ ká kọ̀ kọ etí kò kàn mí, etí pé gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn kò kàn wá. Nítorí pé bí a ṣe rí nínú àwọn alátìlẹyìn Aláàfin tí wọ́n sọ pé à bàbá a ní gbà fún wọn, ẹ gbọ́dọ̀ gbà fún wọn. Bẹ́ẹ̀ náà la ṣe rí ní ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Nítorí pé bàbá fi ẹnu ara wọn sọ ọ̀rọ̀ kan lánàá. Wọ́n ní olóyè, wọ́n náwọn kan wà tí wọn ò tiẹ̀ wá pé kọ́ wọn gba olóyè ní àlejò. Wọ́n náà wọ́n wá dáhùn pé à Sunday ọmọ wọn ni, ọmọ ẹni ò ní ṣe kinní kankan lè fẹ́kùn pupa jẹ. Wípé à wípé kí ló ti wá le tó yẹn pé àwọn ò lè ṣe é, ọmọ tí wọ́n ní. Wọ́n náà wọn kan tẹ̀ ń lérí Tó bá wọlé Ifẹ̀, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo. Bàbá ń sọ lánàá, wọ́n náà wọ́n sọ pé no, àní ẹ fi Sunday ńlẹ̀, àní ọmọ tọ̀ wọ́n ní. Ṣẹ̀bá wọn ló sọ̀rọ̀ sí. Ah, bàbá, ẹ kú ipò àgbà, nítorí pé wọ́n ní ibi àgbà la ti máa ń bá irú yín, a dẹ̀ bá yín bẹ́ẹ̀, inú wa dùn, inú wa dùn, inú wa dùn, a mọ̀ ọ́ lóore, a mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin ọba aládé, mo ń sọ sẹ́ẹ̀ tí ẹ ti gba Olóyè Ìgbòho lálejò, àtẹ̀yin tí ẹ sì máa gbà wá lálejò, àtẹ̀yin kan tí ẹ tí repent, mo gbà ládùúrà yìí pé ẹ máa, Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní Elédùmarè á bá mi kó sí nínú. Àjọ máa ṣiṣẹ́ yìí ni, àjọ máa ṣiṣẹ́ yìí ni. Abíóyè àbí kí ló tiẹ̀ ní orúkọ ẹ̀ ń jẹ́ lùwọ̀ tó comment yẹn? Ó ní gbogbo wa ń deceive ara wa àbí? Ó ń já ẹ jẹ. Mi ò ní ṣẹ́pè fún ẹ o, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run bá padà wọnú ẹ̀. Ọlọ́run ọba á padà wọnú ẹ̀. Abíóyè, Ọlọ́run ọba á padà wọnú ẹ̀, wàá yí padà nítorí pé a ti rí náà lára yín tó ti yí padà. Ọmọ Yorùbá kan náà ni wá, àfi lè tó bá jẹ́ ọmọ àlè lára yín nìkan ni ò ní padà yí padà bí Olúwo. Àfi irú àwọn yẹn nìkan ni ò ní yí wa padà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ. Ìwọ tó dẹ̀ mọ̀ pé o ní olóyè, o ní gbogbo, o ní à ń deceive ara wa àti Akíntóyè àti olóyè, jọ̀ọ́ abẹ́ àrọ̀ ẹni wá bá wa lé Fúlàní dànù ní Ìfẹ́lódùn local government ní Kwara, kó bá wa claim àwọn ìlú yẹn padà. Bá wa máa bọ̀ ní Kwara kí o wá bá wa lé àwọn Fúlàní dànù. Tó bá dẹ̀ jẹ́ Ondo State náà ni wàá ti wá bá wa bẹ̀rẹ̀, nítorí pé Ondo State ibẹ̀ ni mọ́tò tí wá bàjẹ́ sí. Wọ́n pẹ̀lú yẹn ní Uso, Uso kan tó wọ ìgboro Àkúrẹ́, ká tó kan airport, ibẹ̀ nílùú yẹn wà. Wọ́n sì kidnap èèyàn ní around ibẹ̀. Ibẹ̀ ni mọ́tò wa bàjẹ́ sí, ta lo complete 4 days síbẹ̀. So sir, kò tẹ̀ nílò wípé kó bàbá wa Ọlátúndé, kò tẹ̀ nílò wípé kó explain ara ẹ̀. Nǹkan tí ó kókò jọ kó wá ṣe ni wípé kí ó wá bá wa gba àwọn ìlú tí àwọn bandit ti gbà lọ́wọ́lọ́wọ́ náà, kó wá bá wa gbà padà. Ìgbà tó bá ti ṣe, àwọn máa tẹ̀lé e. Ṣé dandan ni ká tẹ̀lé olóyè àti bàbá Akíntóyè ni? Kò ń ṣe dandan. Ẹni tá bá ti rí òun la máa tẹ̀lé. Ìdí nìyẹn tí gbogbo ayé fi ti ń fẹ́ ti olóyè. Kò ń ṣe pé bóyá ó ní oògùn kan tí olóyè ṣe sára a fi ń fẹ́ titi ẹ̀. Oògùn ẹyọ kan tó ṣe sára náà ni pé ó ń jà fún àwa mẹ̀kúnnù. Ó ń jà fún ìran ọmọ aládé. Oògùn ẹyọ kan tó ṣe sára náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. No, àwọn tó ìyá wa Princess, ẹ má worry, àwọn tó ń ṣiṣẹ́ wọ́n á ti block ẹ̀ bẹ́yẹn. Àwa náà ń ṣe ẹran rírọ̀ lórí bí. Ṣùgbọ́n a kàn ń wá pé kó tó lọ, kó kọ̀ tiẹ̀ sáré gbọ́ ni pé a tiẹ̀ nílò láti ṣẹ́ ìpè fún. Ó lè dọ̀la náà Kó repent. Ṣùgbọ́n ohun tí èmi á fi fún lésì òun ni mo ti fi ń fún lésì yẹn. Kó kọ̀ jọ́, kó wá bá wa defend Kwara. Kó wá bá wa defend Kwara. Ìfẹ́lódùn local government, half, mo lè sọ pé half Kwara ń sìn, mo lè sọ pé bandit ti gbà á. Kí la wá fẹ́ máa gbógun ti olóyè fún? Ó ní kán ṣí òun lẹ̀. Ó ní gbogbo àwọn tó ń dààmú Kwara yẹn, ó ní kán fún un ní ọ̀sẹ̀ 2. Ó ní wọ́n á flush wọn dànù. Ó ní wọ́n á pọ́n lógbó. Kò ń ṣe pé ó ń sọ, kò ń ṣe pé ó kàn fi ń dán ẹnu. Ohun tó ti ṣe rí ni tó dẹ̀ sì lè ṣe é tẹ bá fún ní ààyè. So pẹ̀lú pé, ṣùgbọ́n mo wá fẹ́ sọ ọ̀rọ̀ kan o, ó máa dàbí èpè ni. Nítorí pé orúkọ bàbá Akíntóyè tí ó tó tún lọ dá yẹn, orí bàbá yẹn á dá fún yẹn. Pẹ̀lú bí bàbá yẹn bó ṣe darúgbó tó, irun funfun lórí, ó wà lára ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ilé-Ifẹ̀ sọ ní àná, nítorí pé ọdún bíi 2 sí 3 ni bàbá spend ní ààfin tí Ọọ̀ni of Ifẹ̀ yìí tí wọ́n fún wọn lé, wọ́n fún bàbá lé níbẹ̀ tí bàbá ń gbé. Bàbá tó wá di dà pé threat ìjọba Buhari ńgbà yẹn tó wá pọ̀ jù fún Professor Banji Akíntóyè ni olóyè wa ni Ọọ̀ni wa ní kólóyè wá gbé bàbá Banji Akíntóyè, kán wá gbé wọn kúrò ní around. Àmín àṣẹ, àmín àṣẹ. Wọ́n ní ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá Nation. Àmín àṣẹ, àmín àṣẹ. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà. Gbogbo wa náà la máa kéré ẹ̀ lágbára àṣẹ Èdùmàrè. Àpẹẹrẹ ti wọ̀n lánàá wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró. Àpẹẹrẹ ti wọ̀n. Gbogbo wa tá a bá follow program yẹn dáadáa lánàá, tí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa, àní mo gbọ́ ọ̀rọ̀ sí inú mi dẹ̀ ń dùn. Ó pẹ́ tínú mi ti dùn bẹ́yẹn last. Bàbá ní àwọn ò ní never die ọmọ Yorùbá. Ó ní ibi tó bá dàbí pé bóyá àwa ti rí àṣìṣe kan táwọn fẹ́ ṣe, wọ́n ní ká má tẹ̀ wo bẹ̀, wọ́n náà wọ́n mọ nǹkan táwọn ń ṣe. Wọ́n ní bàbá wa pa òwe kan, wọ́n ní tí ọwọ́ ẹni ò bá tí tẹ èkù idà, wọ́n ní kò ń béèrè ikú tó pa bàbá ẹ̀. Wọ́n ní ká ṣe sùúrù, ní sùúrù tó ti nájọ́ ni. Wọ́n ní sùúrù tó ti ṣe kíni, wọ́n ní sùúrù tó ti nájọ́ ni. Wọ́n ní sùúrù tó ti ṣe kíni, sùúrù tó ti ní ọjọ́ ni bàbá pè lánàá. Àmín àṣẹ Èdùmàrè, long life bàbá Akíntóyè, long life Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, long life all Yorùbá people and long life to Yorùbá Nation. Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Ìyá wa Princess. So bàbá sọ̀rọ̀ lánàá, ilẹ̀kùn wọn náà wọ́n mọ nǹkan táwọn ń ṣe o. Kódà wọ́n ní nígbà tí wàhálà tí Buhari tó kírètì sí olóyè lọ́rùn tó ń ṣẹlẹ̀, wọ́n náà wọ́n mọyì ìgbà táwọn lọ bá Buhari. Wọ́n ní kìdẹ̀ ṣe pé bóyá àwọn ọmọ kan tí wọ́n ń ṣe, wọ́n náà wọ́n mọ àwọn ìgbésẹ̀.
Táwọn gbé. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tí àwọn fi wá ń fi orí àpèrè bàbá wọn tí wọ́n fi ń dúpẹ́ ni wípé ẹ̀mí olóyè ò lọ sí. Bàbá dúpẹ́ lánàá yẹn, wọ́n ní nǹkan tí ìjọba Buhari lérò fún olóyè, wọ́n ló ju nǹkan táwa gan fúnra wa tí a rí lọ. Wọ́n náà wọn làwọn mọ̀, wọ́n ní ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ó jù bẹ́ẹ̀ lọ. Àsìkò wá nìyí fún Chief Imam Ìlọrin, gbogbo ohun tí wọ́n ń tì wọ́n lójú, kán fi ọ̀rọ̀ ìtìjú kalẹ̀ kí wọ́n padà wálé. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ọmọ Yorùbá ni wọ́n. Ṣe mọ̀ pé because ẹ̀yin tẹ máa ń tú ọ̀rọ̀ sọ fún yàn, ṣe mọ̀ pé mi ì bú wọn sìn, mi ì bú bàbá Chief Imam o. Ṣùgbọ́n pẹ̀lú àpẹẹrẹ ohun tó ṣẹlẹ̀ lé àná yẹn, ó ń pe Chief Imam sí àkíyèsí ni láti wí pé kán padà máa bọ̀ nílé. A mọ̀ wípé wọ́n ti dalẹ̀, ṣùgbọ́n wọ́n sì lè ṣe àṣìṣe. Láì tí a ti wá fi gba nǹkan rí lọ́wọ́, a ti fi ipá gbowó rí lọ́wọ́ ẹ̀, àbí Abíóyè? Ó dẹ̀ sì lè, ó sì lè kan ẹsẹ̀ ń bíbà lálẹ́. Tí wọ́n bá bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀, tí wọ́n bá bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀, ìgbà yẹn ni wàá mọ̀ wípé nǹkan ń bẹ. Tó bá ti fẹ́ ru ẹrù tí ò yẹ kó rù lé alẹ́, padà sọ a single word. Ó better kó rọra dákẹ́ bẹ́yẹn. Padà sọ a single word, màá wá gbé nǹkan jáde fún ẹ, màá wá fi nǹkan tí wàá máa sìn títí ayérayé, màá wá fi fún ẹ. Tó bá ti bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀, padà sọ a single word. Better mi ì ready àti ṣe anything fún ẹ tẹ́lẹ̀, mi ì ready àti ṣe ìpè fún ẹ o, ṣùgbọ́n rọra dákẹ́ bẹ́yẹn. Tí ò bá ti jẹ́ wípé lórí platform àfipá gbowó rí lọ́wọ́ ẹ̀, lẹ́yìn pé ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí Koiki Media, ẹ ràn wá lọ́wọ́. Lẹ́yìn yẹn, mi rò bóyá ó níyàn tá a ti sọ pé dandan dandan. Nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí, at least I spend one week and ṣé 4 days lérí pé à ń sá kiri. Àmọ́ iye tó jábọ́ sórí mọ́tò wa tó bàjẹ́ sójú ọ̀nà, àmọ́ iye tó jábọ́ bẹ́ẹ̀ ni. So mi dẹ̀ rò bóyá a fipá gbowó lọ́wọ́ ẹ̀. So kí ni ìtumọ̀ pé à ń parọ́? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, tí wọ́n bá bí ẹ dáa tó fẹ́ ra ogun mọ́ ogun, tó fẹ́ ra ogun de àwọn ọmọ ẹ, padà sọ a single word, máa gbé síta lálẹ́ yìí, wàá wá mọ̀ pé ó jura lọ. Bẹ́ẹ̀ ni, ó jura lọ o. Tí ìwọ náà bá dẹ̀ ní títẹ̀, o lè gbé síta. Ṣùgbọ́n èmi sì ń fi ẹ̀rọ pẹ̀sẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ àṣẹ ọmọ Yorùbá sọ ọmọ Yorùbá. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ Yorùbá ni ẹ́, tó kì í ṣe ọmọ àlè, rọra dákẹ́ bẹ́yẹn, rọra dákẹ́. Ọ̀ tó bá padà wá sọ anything, tí o bá padà sọ anything, màá jáde fún ẹ tán ni. Wàláì, ìwà ṣe tí o bóyá ti ọ̀rọ̀ ẹnu lásán o, ó wà ńlẹ̀ o. Yorùbá Nation struggle kọ́ ló jẹ́ káwa nílẹ̀ o. Kò mì ní sọ jù bẹ́ẹ̀, ṣáàjà dì yẹn jáde mọ́ bẹ́ẹ̀. Àwọn pé àwa àgbọ̀ anything, wọ́n ti gé títí wa lọ o. Tó bá ti fẹ́ ra ogun mọ́ ogun, ogun mọ́ ogun, ogun mọ́, ṣó mọ̀ túmọ̀ ogun mọ́ ogun? Rọra dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kán ṣèǹjẹ̀ ohun tá à ń sọ lọ́jọ́. So bàbá wa Chief Imam Ìlọrin, àsìkò ní fún yín láti pé kẹ́ tú èrò yín pa. Bẹ́ẹ̀ ni, Kẹ́ tún èrò yín pa. Torí pé àṣìṣe, ẹ ti ṣe àṣìṣe yẹn, ẹ ti ṣe àṣìṣe yẹn. Ẹ má bínú pé mo lo word yẹn fún yín o. Ṣùgbọ́n ẹ darapapọ̀ mọ́ wa padà. So ẹ darapọ̀ mọ́ wa padà. Kẹ́ jẹ́ ká jọ gbé orílẹ̀-èdè Yorùbá, ká gbé délẹ̀ ìlérí. Kò ń ṣe pé à ń bẹ̀ yín o, tó tẹ́ bá nífẹ̀ẹ́ sí ni o, tẹ́ bá dẹ̀ sọ pé ẹ fẹ́ máa dá ṣe, àwa understand ìdí tẹ́ fi lọ́ against wa. Nítorí pé èrò yín gbà yẹn ni pé olóyè ò lè bọ́ kúrò ní inú ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba tí òun dójú ti olóòótọ́ ènìyàn, ó wá gbé olóyè lékè. Ṣùgbọ́n ẹ ti wá commit àwọn atrocity kan tí mi ní sọ, mo ti sọ rí, but mi ní padà sọ mọ́. Torí pé ẹni tó ṣe burúkú náà lánàá, ó lè padà wá ṣe rere tó bá dọ̀la. Ìdí nìyẹn tí mo fi ń pe bàbá wa Chief Imam Ìlọrin sí àkíyèsí. Ẹ padà sí ojú ọ̀nà kó tó pẹ́. Ẹ padà sí ojú ọ̀nà kó tó pẹ́. Kọ́kọ́rọ́ yẹn, ẹni tí Ọlọ́run fún ní Akíntóyè àti Ìgbòho. Tí ẹ bá gbà, ẹ máa ṣe tiyín o, wọn ò dí yín lọ́wọ́. Ẹbí ẹ Onítìrí ó ṣáà ṣe ti tiẹ̀ báyìí, kò sí àṣeyàn kan tó di lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo wa la máa mọ ẹni tó gbóòótọ́ dání. Tá a bá ní parọ́ tanra wa, a ní force anybody wá ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n o, láti wí pé kí ohùn wa lè jẹ́ ẹyọ̀kan, ká má búra wa mọ́, òun lèmi kàn ṣe ń sọ eléyìí tí mò ń sọ yìí. Wọn ò fi rán mi, kò sí lára iṣẹ́ tán fi rán mi lálẹ́. Iṣẹ́ tán fi rán mi ni pé jáde síta o, dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀ lórí orúkọ olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àti àwọn ọba tó kù tí wọ́n ti gbàlejò wa àtàwọn tó sì máa máa gbàlejò wa níwájú àti síwájú sí i. Bàbá ní Sunday, rìn bó ṣe wù ẹ́. Ah, Olúwa mi o, Ìgbòho Òòṣà. Àṣẹ olóòótọ́ ò gbọdọ̀ kú sípò ìkà. Bàbá ẹ̀ òótọ́ gbé, òótọ́ gbé bàbá yẹn. Mo sọ lẹ́ẹ̀kan, oògùn awọ́rò ẹyọ kan tí olóyè ṣe, òun ni bó ṣe ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Oògùn ìfẹ́ tó ṣe ò jù bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe pé ó ní extra oògùn ìfẹ́ kan tó ṣe. Oògùn ìfẹ́ tí olóyè ṣe, òun ni wípé bó ṣe ń sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́ẹ̀, ẹ má pa ìran mi mọ́. Ẹ má pa ìran mi mọ́, ẹ fi àwọn àgbẹ̀ wa kalẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló wá yẹ ká wá máa kọ ẹnu àbùkù sí? Lóòótọ́, kò sí bó ṣe máa jẹ́ náà, àwọn kan ṣì máa wà tí wọ́n sì máa máa, kò tiẹ̀ sí, gbogbo wa ò tiẹ̀ lè rí bákan náà. Ọ̀tá dẹ̀ máa wà. Nítorí pé nígbà tí olóyè gan bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, Ó wà lára message tó jáde sólóyè wípé ìdádúró máa wà o, ṣùgbọ́n má wo, má wo, má wo bẹ̀, má jẹ́ kó sún ẹ, má jẹ́ kó rẹ̀ ẹ́. Má dẹ̀ wò pé bóyá ó ti ń pẹ́ jù. Ohun tí ẹ̀yin kan tí ẹ understand nínú ìrìnàjò yìí nìyẹn. Jẹ́ ó wá ṣeé ṣe aláfẹ́ gba odindi orílẹ̀-èdè, odindi orílẹ̀-èdè. Ẹ̀yin kan wá wò pé lẹ́ẹ̀rín ọdún kan sọ́dún 2 kéèyàn kan dẹ̀ jáde kó dẹ̀ rí gbà just like that. Èrò orílẹ̀-èdè. Ẹnìkan náà tó wá jáde síta níbì kan, ó ní ẹ òun ti gba orílẹ̀-èdè o. Wọ́n wá jókòó sórí afẹ́fẹ́. President, wọ́n ní àwọn ń ṣe president lórí afẹ́fẹ́. President tí wọ́n ń declare lórí afẹ́fẹ́ tí ò lè dé inú ìlú gangan tán ní wọ́n ti gbà á. Can you imagine that? Kò yà wá lẹ́nu, ìyàlẹ́nu ló jẹ́ fún wa. Ìwọ tó bá ń fọkàn sí wípé lẹ́ẹ̀rín ọdún kan sọ́dún 2 nìkan gba odindi orílẹ̀-èdè, dàbí pé ìwọ gan ò kàn ń deceive ara ẹni. It's not easy bẹ́yẹn. A kí gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí tí ẹ ti darapọ̀ mọ́ wa. Àtẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ wa, àtẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ fẹ́ wa. A kí yín, a kú ìsinmi òní lẹ́ẹ̀kan sí. A kú ìsinmi òní lẹ́ẹ̀kan sí. A kú kó lè dáa. Mo kí gbogbo wa wípé ọba mi Èdùmàrè á dé ìgbìyànjú wa ládé. Àtẹni tó ń ṣe búburú, àtẹni tó ń ṣe dáadáa, Ọlọ́run ọba lọba ẹlẹ́san, ọba mi ẹlẹ́san, á san gbogbo wa ní ẹ̀san tó bá tọ́ sí olúkálùkù wa. Mo máa ń sọ nínú ìrìnàjò, ẹni mélòó ló lè sọ bẹ́ẹ̀ wípé kọ́lọ́run san mí lẹ́san bí iṣẹ́ ọwọ́ mi nínú ìrìnàjò yìí, kọ́lọ́run san fún mi. Èèyàn mélòó ló lè sọ? Tèmi á dẹ̀ máa sọ boldly. Nígbà míì, èèyàn lè ṣe àṣìṣe o, ṣùgbọ́n téèyàn bá gbà wípé àṣìṣe lòún ṣe, Ọlọ́run ń ṣe ọba tí ènìyàn ń ṣẹ̀ tí òun dáríjì yàn. Ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa Ọọ̀ni tí wọ́n sọ lánàá ni. Wọ́n ní ṣé àwọn wá lọ lé Sunday fún ẹkùn pajẹ ni? Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní ọmọ wọn ní, wọ́n ní ọmọ wọn ni, wọ́n ní òun náà ló dẹ̀ tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sọ́wọn. À, ẹ wo àwọn nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n fi olóyè ń compare lánàá. Ah! Irú olóyè yẹn lẹ́yìn kan wá ní tẹ́ ẹ̀ mọyì ẹ̀. Ah, mo sorry, mo sorry, mo sorry gan. Ń ṣe irú olóyè yẹn ló yẹ ká má lè mọyì. Olóyè kọjá ohun tí à ń rò. Ojú táwa kan fi ń wo olóyè, olóyè jù bẹ́ẹ̀ lọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ká bàbá, ẹ pẹ́ fún wa. Àṣìpa òwe kan á ní wọ́n máa ní pé olóòótọ́ kì í pẹ́ lórí ilẹ̀ alààyè, irọ́ lẹ̀ pa. Ilé á pẹ́ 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 fún wa. Bẹ́ẹ̀ ni, Olóyè Ìgbòho ṣá, ilé tí eléyìí o, ó máa pẹ́ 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 fún wa lórí ilẹ̀ ayé. Bẹ́ẹ̀ ni, á kó wa délẹ̀ ìlérí. Ìgbòho ṣá.
Ọkọ Fúlàní, ẹkùn ọkọ Fúlàní. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Nǹkan ń bẹ. Ẹni tó bá lọ sí Ilé Ifẹ̀ lọ ṣe research, á mọ̀ wípé nǹkan ṣì ń bẹ. Nǹkan míì wà tí mo fetí mi gbọ́ lánàá, kò mi lè tún sọ lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ni, mi ì lè máa tún sọ. Lára àwọn research tá a ṣe kó tó di pé bàbá wa Ọọ̀ni, kó tó di pé wọ́n yọra sí wa. Ah, nǹkan wà nílẹ̀ Yorùbá, nǹkan wà nílẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè tí ìbá dáa tó Yorùbá in the whole world kò sí, kò sí orílẹ̀-èdè ọ̀hún. Ká ní wípé àwọn Bìrìtìkó yìí ò wá láti wá tàn wá jẹ. Yorùbá kọjá ohun tí à ń lérò. Yorùbá kọjá ohun tí à in fact, ṣùgbọ́n mo gbà ládùúrà pé gbogbo ògo wa, gbogbo ògo adúláwọ̀ tí wọ́n ti kó lọ, ó ń padà bọ̀ ní kòpẹ́kòpẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Lágbára àṣẹ Èdùmàrè, ó ń padà bọ̀ ní kòpẹ́kòpẹ́. Mo wá lọ sí orí bàbá wa, President of Nigeria, Bàbá Bọ́lá Ahmed Tinubu. A bẹ̀ yín ni o, bàbá. Ẹ ṣe bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀jájá the Second, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lánàá. Wọ́n ní ojúlówó ọmọ Yorùbá ni yín. Wọ́n ní but ká má mikàn. Wọ́n ní kì í ṣe gbogbo nǹkan la lè máa expect kí kẹ́ expose fún wa. Tó bá wá rí bẹ́ẹ̀, a bẹ̀ yín ni o, a rọ̀ yín ni o. Ẹ proof ọmọ ọkọ fún wa níkẹyìn gbogbo. Ẹ proof ọmọ ọkọ fún wa o. Nítorí pé ìtàn á sọ nípa olúkálùkù. So tí ìtàn yẹn bá dẹ̀ máa sọ lórí tiyín, kó lè sọ létí dáadáa, òun ló ti máa dáa jù. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé nígbà tí à ń kí bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀, bàbá wa Adéwùsì Ẹniìtàn Ọ̀jájá the Second. Mo kí yín sà, bàbá ẹ káalẹ́. Ẹ ṣé gan ni o, a mọ̀ ọ́ lóore o. Àdéhùn tí ẹ wá dá lánàá fún gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Bàbá, mi ò tó pòwe wájú yín o, ṣùgbọ́n tójú bá yẹjú, bàbá, kóun má yẹ̀ ní ẹ̀yin àgbàlagbà á sọ o. Tó tó ṣe bí òwe, a bẹ̀ yín ni o, a rọ̀ yín ni o. Gbogbo ohun tí ẹ ṣe àdéhùn tí ẹ ṣe fún gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o, bàbá. Ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀ o, nítorí pé àwa ọmọ yín kò síbi tí ẹ fẹ́ dà wá sí o. Mo dẹ̀ gbà ládùúrà pé ọ̀já tí ẹ fi ń pọ̀n wá kò ní já o, lágbára àṣẹ Èdùmàrè. Kábíyèsí bàbá, gbogbo ohun tí tẹ bá ń dè, àwọn tó ní ayé tó ní ọ̀run, àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó, wọ́n máa bá yín dè ni o. Eléyìí tí ẹ bá dẹ̀ ń tú náà, àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó tán ní ayé tán ní ọ̀run, wọ́n á máa bá yín tú ni lágbára àṣẹ Èdùmàrè. Àṣẹ́gun. Ẹ ṣé gan ni kábíyèsí. Ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ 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 lórí ìtẹ́ àwọn bàbá yín. Àní wá yín tì.
Ẹ máa kó wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó nílé ayé, lágbára àwọn tó tẹlẹ̀ Yorùbá dó. Ẹ máa kó lé àsìkò tí yín sẹ́, mo ní ẹ máa kó wa kúrò lóko ẹrú. Inú ògo náà tí wọ́n ń sọ, àní ẹ máa kó wa débẹ̀. Ẹ ti sọ, ẹ ní ìfẹ́ ìran yín, ẹni ó jẹ yín lógún gan, ẹni ẹ̀ẹ́dẹ̀ ní dà wá lágbára àṣẹ Èdùmàrè. Ẹ dẹ̀ máa kó wa délẹ̀ lérí. A ní sọnù lẹ́yìn yín, bẹ́ẹ̀ ni a ní wá yín náà tì. Ẹ ṣé gan ni. Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ní kẹ́ ṣe gan ni o, nítorí pé wọ́n ní ẹ celebrate wọn lánàá pé ohun tó jọ wọn lójú ni. Wọ́n ní lẹ́ẹ̀kan sísẹ́, wọ́n ní ẹ ṣé gan ni kábíyèsí. Wọ́n náà wọ́n mọ̀ lóore o, wọ́n náà wọ́n mọ̀ lóore. Ẹ̀yin olólùfẹ́ wa, fún ti alẹ́ ní ẹ̀ ní rí jù báyìí lọ. A dúpẹ́ lọ́wọ́ onílé, a dúpẹ́ lọ́wọ́ àlejò, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa o, ẹ̀yin tẹ́ bá wa share, ẹ̀yin tẹ́ bá wa like, ọwọ́ tẹ́ fi tẹ̀ ẹ̀ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùmàrè. Mo kí ọ̀gá wa Mr. Ọláyọmí Kóìkì pé ẹ ṣé gan ni fún ìrìn àjò tí ẹ ti ń rìn láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ẹ kú kó lè dá, ẹ kó adélẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè. Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún aya. Àtẹ̀yin àti ìyá yín, ẹ jọ máa kó wa délẹ̀ lérí ni o. Ipa takuntakun tí ẹ̀yin àti ìyá yín tí ẹ̀ ń ṣe nínú ìrìn àjò yín, ọba mi tó wá ṣílẹ̀kùn ọjọ́ ìní, ó máa jẹ́ kẹ́ kéré ẹ̀ o. Ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí. Ìyá yín ò ní fojú sunkún ẹ̀yin o, ẹ máa kó wa délẹ̀ lérí lágbára àṣẹ Èdùmàrè, lágbára àwọn tó tẹ̀lẹ̀ Yorùbá dó. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin olólùfẹ́ wa, nítorí pé ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ Koiki Media, ẹ̀yin gangan gan ni, ẹ ṣé gan ni. Àkúsìmí ò ní lẹ́ẹ̀kan sí. Ó dàárọ̀.